Láyéláyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Má dán wò. Ah, Ṣèyí Mákindé, má dán wò. Bí erin bá dán wò, ìwú àlọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀. Bàbá ọba Olúbàdàn, wọn ti pariwo síta. Tó bá dàbí rọ, ó yá, ẹ wò ó, làṣírí bá tú o. Olúbàdàn ti pariwo síta. Ọmọ Yorùbá, ah, àṣírí ti tú. Ọba Olúbàdàn, wọ́n ti pariwo síta pé lóòótọ́ lóòótọ́ ni Governor Ṣèyí Mákindé fẹ́ yọ àwọn. Àwọn ọmọ Yorùbá sì ti yarí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, Ìbàdàn ń gbóná. Mi ní parọ́ fún yín, ẹ mọ̀ pọ́mọlé ni mí, Ìbàdàn mo wà. Kódà gbogbo yín lẹ kúkú mọ̀ pé Ìbàdàn mo wà báyìí báyìí. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ìbàdàn ń gbóná jọjọ, ó ń gbóná. Kí ló fà á? Àwọn aráàlú yarí. Wọ́n ní Governor Ṣèyí Mákindé fẹ́ dá ogun sílẹ̀. Wọ́n ní àṣírí Governor Ṣèyí Mákindé ti tú. Wọ́n ní so nítorí pé Olúbàdàn kẹ́yìn sáwọn Fúlàní, torí pé wọ́n dá community vigilante sílẹ̀, torí ẹ̀ ní Governor Ṣèyí Mákindé ṣe fẹ́ yọ wọ́n, torí àwọn ìgbésẹ̀ ńláńlá tí wọ́n ń gbé. Ẹ sọ fún mi, ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọba dá local vigilante sílẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọba pè fún Ìbàdàn State? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí Olúbàdàn gba olóyè Sunday Igboho sílẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Oríṣiríṣi àwọn àṣírí ló ti ń tú báyìí. À ń gbọ́ pé wọ́n ní Governor Ṣèyí Mákindé, torí wọ́n fẹ́ rí contest, torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ yọ Oníbàdàn láti fi yẹ̀yẹ́ wọn, láti fi múnú àwọn Fúlàní dùn, because gbogbo ohun tí bàbá wa ọba Olúbàdàn ń ṣe ẹ, wọ́n kẹ́yìn sí àwọn Fúlàní. Wọ́n jẹ́ kí gbogbo Fúlàní tó wà nípínlẹ̀ Ìbàdàn àti Ọ̀yọ́ mọ̀ wípé time up, kò ní sí àyè fún Fúlàní láti máa da màálù ní àárín ìlú, láti máa fi màálù jẹ oko, láti máa pa àwọn èèyàn nípakúpa. Ohun tó jẹ́ kí Governor Ṣèyí Mákindé ṣe tí wọn ò ṣe, tọ́ba Olúbàdàn ń ṣe, wọ́n tún bínú sí i. Kí ló dé, ọmọ Yorùbá? Kí ló ń ṣẹlẹ̀ sáwọn gómìnà wa? Kí ló tó ń hùwà báyìí? Kí ló tó ń dalẹ̀ wa? Ah, kódà Governor Ṣèyí Mákindé, ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀. Kí ni nǹkan tí ọba Olúbàdàn ṣe fún yín tẹ́ fi rò pé lásìkò tí wọ́n dá local vigilante sílẹ̀ yìí lẹ ṣe rò pé ó jẹ́ kẹ́ yọ wọ́n? Ohun tí ọmọ Yorùbá ti ń pariwo fún yín láti jọjọ́ yìí tí ẹ ò ṣe fún wa, ẹ̀yin fún ara yín ti fìgbà kan pariwo síta tẹ ní àwọn Fúlàní wọ́n wà ní 2 kilometres síbi tẹ wà, tẹ́ ẹ̀rí kankan ṣe sí. Ọba Olúbàdàn wá gbégbèsè tó lágbára nísìnyí láti lè curb insecurity. Ohun tó wá ṣé ohun tó yẹ kẹ́ fi dúpẹ́ lọ́wọ́ wọn, iṣó ni ọlọ́kọ̀ọ̀rọ̀ yín fẹ́ máa fi dúpẹ́ ẹ́? Governor Ṣèyí Mákindé, ṣé ohun tẹ́ fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá Olúbàdàn rèé? Ohun tẹ́ fẹ́ fi dúpẹ́ rèé? Kódà kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀, wàhálà tàgbára yóò ní ká òun lẹ fẹ́ dá sílẹ̀. Kí ló dé? Àbà ha! Governor Ṣèyí Mákindé, ládùúgbò bá ṣe respect yín tó, you are one of the most respected governor in the Southwest táwa ọmọ Yorùbá máa ń respect. Àkóyọ yín kéré. Ohun tẹ wá rò pé ẹ lè fi sọ fún bàbá Olúbàdàn, òun ni kẹ́ yọ wọ́n nítorí àwọn ìgbésẹ̀ ńláńlá tí wọ́n ń gbé. Kò nílé wọ́ọ̀kì o. Ẹ fẹ́ dógun lẹ̀. Ṣèbẹ̀rẹ̀ bí Ìbàdàn ṣe ń gbóná báyìí, Ọ̀yọ́ State ó ń gbóná jọjọjọjọjọ báyìí báyìí, torí pé gbogbo ìlú ti yarí fún Governor Ṣèyí Mákindé pé ẹ má dán wò, ẹ má dán wò. Àwa ọmọ Yorùbá tí a ò kì í ṣe ọmọ Ọ̀yọ́ gan, à ń jẹ́ kẹ́ mọ̀ pé ẹ má dán wò, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ fẹ́ sọ state in the protesting state, torí àwa ọ̀dọ́ a máa dìde, a máa protest.
A ò lágbára tá a lè lò léyìn lórí o, ṣùgbọ́n a lè protest. A lẹ́tọ̀ọ́ láti protest, a dẹ̀ máa protest, a máa protest. Àyà yín ajá, ó máa kọjá ti Yorùbá Nation. Ah, ẹ fẹ́ yọ ọba tó ń ṣe tọmọ Yorùbá, àbẹ̀wò àgbà mi ni, àbí ká ní ẹ fẹ́ torí Fúlàní ẹ fẹ́ yọ ọba ilẹ̀ Yorùbá torí Sultan Sokoto àtàwọn tó kù? Sáwọn lẹ́ ń ṣiṣẹ́ fún ni? Abẹ́rò pé tẹ́ẹ̀bá ṣe ìpinnu Fúlàní, ẹ ti rò pé lè dé ipò tẹ́ fẹ́ dé, because n táwọn èèyàn ń sọ ń gbòòrò nìyẹn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ló ń sọ nígboro. Ẹ má fọwọ́ ara yín da state yín rú o. Ẹ má fi ọwọ́ ara yín, àìjẹ́ bẹ́ẹ̀ àwa media a máa bẹ̀rẹ̀ sí ní pariwo yín pé ẹ fẹ́ gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá. Kí ló dé? Èdè abẹ́ fún àṣàṣì àbẹ̀ àbílù. Ṣe bọ́mọ Yorùbá ní ẹ kì í ṣọmọ àlè Yorùbá náà. Ẹ fẹ́ máa fọwọ́ òsì júwe lé bàbá yín. Lálàkọ́kọ́, ṣé gómìnà gan ló yẹ kó máa yan ọba ni? Ó tún wá rí bẹ́ẹ̀, ẹ wá yan Olúbàdàn. Bóyá ẹ ti wá rí i pé ẹ rí wọn control, wọn ò fẹ́ lajúlẹ̀ kíkú máa pa ọmọ Yorùbá anyhow. Ohun tí wọ́n fẹ́ ṣe ní pé kẹ́ yọ wọ́n. Ẹ gbàgbé ẹ̀, kò lè work. Àbí nítorí pé wọ́n gbé candidate wá, àbí nítorí pé wọ́n gbé candidate wá fún Ọ̀yọ́ State, torí ẹ̀ lẹ́yìn fẹ́ ṣe bẹ́ẹ̀? Governor Ṣèyí Mákindé, ẹ má dánwò, ẹ má try ẹ̀. Ẹ má tẹ bá dánwò, ẹ dán tán. Gbogbo ọ̀dọ́ á bẹ̀rẹ̀ sí ní pariwo yín, orúkọ yín máa bàjẹ́. Kí ló dé? Ẹ fi Olúbàdàn sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Aláàánú àwa ọmọ Yorùbá lọ bá Olúbàdàn ń tẹ̀lé sọ yẹn. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Tẹ́ bá dánwò, àwa ọ̀dọ́ a máa sọ Ọ̀yọ́ State di protesting state. Àjẹkẹ́ mọ̀ wípé ẹni bá ṣe ohun tẹ́nì kò ṣe rí, ojú àárí ohun tẹ́nì kò rí rí, in the sense that kò ṣe pé máa attack yín o. A máa protest láàárọ̀, lọ́sàn-án. Bàbá ṣe ń ṣe physically, bẹ́ẹ̀ làwa media, àwa náà máa protest. À pe gbogbo àgbáyé, àjẹkọ́ mọ orí èèyàn tẹ́ jẹ́. Àhá, kí ló dé? Èdè abẹ́ fún tó bá tiẹ̀ ń díyìn gan sí ẹ̀kẹ́ máa díra yín ni. Ẹ ti rẹ́ni sọ fún yín báyìí o, wọ́n ń dì yín ni o. Ẹ má jẹ́ kó tì yín, ẹ kẹ́ má yẹ kó tì yín pa o. Àwọn tí wọ́n ń tì yín, wọn ò lè jáde o. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé 99% northern politicians, they are guilty. 90, no, sorry, 90% of northern politicians, they are guilty of terrorism. Ẹ fẹ́ máa gbèjà àwọn terrorists, is that not it? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ń ta gbọ́ nìyẹn. Ẹ wá jáde síta ní allegedly, ń ta gbọ́ nìyẹn. Ẹ wá jáde síta, ẹ wá clear ẹ kí lẹ rí lọ́bẹ̀ tẹ̀ fi wá rùn ọwọ́ kẹsàn pé ẹ fẹ́ yọ Aláàfin, a lè má bàa yín jà. Tẹ bá ní ẹ fẹ́ yọ àwọn ọba míì tí wọn ò ṣe kọ́kọ́ nínú ayé ọmọ Yorùbá, a lè dákẹ́. Ṣùgbọ́n Olúbàdàn, ẹ má dánwò. Ah, bí ẹni bá dánwò, bí jàkùmọ̀ bá dánwò, ìwọ àlọ́. Ẹ má ṣe nǹkan tẹ máa fi kábàámọ̀. Mí threat yín, fact mo sọ fún yín. Ah, ọba Olúbàdàn alá, hey, Olúbàdàn Gbadéwọ̀lú Àwùsá the first, ọba Ládọjà, ah, ta ló ń tì yín? Ṣátìkù ló ń tì yín àbí ta ni? Ṣátìkù ló ń tì yín ni àbí Wike ló ń tì yín? Kó má jẹ́ pé èdí Wike ló mú yín yìí o. Èdí Wike rèé o. Ah, èdí Wike rèé o. Èdí àwọn tẹjọ́ ń fa wàhálà nínú PDP, èdí wọ́n ti mú yín o. Governor Ṣèyí Mákindé, ẹ lọ yẹra yín wò. Ẹ tètè pé àwọn tó bá ń ṣàdúrà fún yín kó tètè bá yín ṣọ́nà. Èdí tí ń dì yín o, èdì rèé o. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Governor Ṣèyí Mákindé, tẹ́ nífẹ̀ẹ́ wọn, ẹ bá wọn tẹsẹ̀ síta. Èdí tí ń dì wọ́n, ẹ̀fún tí ń mú wọn. Ah, Tí ó bá ń ṣe èdè tí ò ń ṣẹ̀fùn, ọba tó ń ṣe ohun tí gbogbo ọmọ Yorùbá fẹ́, àbí kí lẹ fẹ́ sọ pọ̀ ṣe ganan? Pé wọ́n jọ̀rẹ́ Tinubu, pé wọ́n náà ò fẹ́ Fúlàní. Ẹ̀hẹ́n, ohun táwọn ọmọ Yorùbá fẹ́ nìyẹn. Ohun tá ní kẹ́ ṣe tẹ́ lè ṣe látijọ́ yìí, òun ni bàbá wa ṣe yìí. Kí lẹ fẹ́ sọ pọ̀ ṣe? Kí lẹ fẹ́ sọ pọ̀ ṣe? Ẹ má dán wò. Tẹ́ bá dán wò, ẹ sọ Ọ̀yọ́ State the protesting ground, torí pé kí ni? Gbogbo àwa ọmọ Yorùbá all over the world, a máa sponsor protest, both on media and physically. A máa sponsor peaceful protest. Tẹ́ẹ̀dẹ̀ lè stop wa, ẹ̀ẹ́dẹ̀ lè dá wa dúró. Ọba Olúbàdàn, ẹ̀gbọ́n tá à ń sọ fún yín látijọ́ yìí, a ní ọba tó bá ti ṣe tọmọ Yorùbá, gómìnà kankan ò ní lágbára lórí ẹ̀. A dẹ̀ mean ẹ̀, and we stand on that statement. Ah ah, Governor Ṣèyí Mákindé, ọmọ Ọ̀yọ́ nìyí bá ṣe gbọ́, àbí ṣé ká sọ pé ọ̀rẹ́ yín ẹ̀ kíkí ló kọ̀ ọ̀rẹ́ yín tó jẹ́ ọmọ Ìjẹ̀ṣà bí deputy yìí dẹ̀ ni? Ṣóun ló ń tì yín ni? Ṣóun ló ń tì yín? Ẹ má dán wò. Aráàlú lolú, ará ọ̀rẹ́ ìlú lolúbàdàn o. Olólùfẹ́ gbogbo ọmọ Yorùbá ni Olúbàdàn o. Bàbá gbogbo ọmọ Yorùbá ni Olúbàdàn o. Aláàánú ọmọ Yorùbá. Olúbàdàn ti gbà wá nígbà ẹ̀rùn, àwa náà a ṣetán láti gbà wọ́n nígbà òjò. Ẹ má dán wò. Tó bá ń tàn yẹn, má tanra yín. Ah, Olúbàdàn, ìkọjá àyè rèé o. Ẹ ti fẹ́ kọjá àyè yín. Governor Ṣèyí Mákindé, being the governor of Oyo State kò fún yín lágbára láti yọ bàbá wa ọba Olúbàdàn. Kódà constitutionally, ẹ lè ní power ẹ̀, but ọmọ Yorùbá ni yín náà. Ọba Olúgbọ́n, ẹ pé Governor Ṣèyí kẹ́ bá wọn sọ̀rọ̀. Ọba Ṣọ̀ún, ẹ pé Governor Ṣèyí Mákindé, ẹ bá wọn sọ̀rọ̀. Aláàfin Ọ̀yọ́, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀, kó má dá wàhálà lẹ́ ńbàdàn. Wàhálà tí ń ṣẹlẹ̀ ńbàdàn báyìí báyìí, ní Ọ̀yọ́ State báyìí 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 báyìí, wàhálà tí ń ṣẹlẹ̀ kókò ẹ̀ tí jáde síta ni. Wàhálà tí ń ṣẹlẹ̀. Onírìṣà, kábíyèsí ọba Adéyẹyè, ọba Ògúnwùsì Onírìṣà, aláṣọ àlà funfun gbò, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, àkùkọ ńlá tó rè lé téńté sórí òkè, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì. Bàbá, ẹ fìdí ọ̀tẹ̀ eré náà janlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Governor Adeleke, ọ̀rẹ́ yín ni Ṣèyí Mákindé, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin ní chairman of all South West governor, ẹ bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀, kó má fọwọ́ ara wọn tú Ọ̀yọ́ State, kó má jẹ̀bi tí wàhálà division Nàìjíríà ti máa bẹ̀rẹ̀ rèé, because a ò ní gbọ́, a ò ní gbà. Àwọn ọmọ Yorùbá, a ò ní gbọ́, a ní gbà. Kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀, ẹ fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ mọyì ọmọ Yorùbá tó wà lẹ́yìn bàbá wa Olúbàdàn ni. Gbogbo ọmọ Yorùbá ló ní ìfẹ́ wọn all over the world. Ọ̀yọ́ State ni mo ti ń sọ̀rọ̀ yìí, kẹ́ lè mọ̀ wípé èmi ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ̀ríyàn yọ, ẹ̀rọ bá yọ Olúbàdàn tó ń ṣe tọmọ Yorùbá lásìkò tá a wà yìí, ẹ dá padà, ẹ má dán wò. Ọmọ Yorùbá, ohun tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni o. Ẹ má gbàgbé o, mo sọ fún yín pé mo ní accommodation problem. Ilé tí mò ń gbé lórílẹ̀‐èdè tí mo wà, wọ́n ti ta lé yẹn, wọ́n sì ti fún gbogbo aníwèé ká jáde. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, inú ìbànújẹ́ lọ̀tá mi wà bọ̀. Mi gbọ́dọ̀ sọ kí mo wà nínú ìbànújẹ́. Ọba dáadáa bí ọba Olúbàdàn, ká wá gbọ́ pé gómìnà fẹ́ yọ wọ́n, ká wá dákẹ́, mi ní dánwó ẹ̀wò, mi ní ẹ̀fà síbẹ̀ láéláé. Owó tí mò ń wá ń sìn tá a máa fi relocate síbòmíì sìn nísìnyí báyìí, ìgbà tí mo ṣẹ́wó yẹn, ó ń lọ bí 420,000 CFA ní náírà, ó ń lọ bí 1.2 million tí màá fi gba ibòmíì Tí ó bá tiẹ̀ tóbi tí mo wà yìí, ẹ ṣàánú mi, kẹ bá wò mí níran. 0214168704 l'account number mi, GTB, Williams Olúwatósìn Zanulẹ̀ Malóye. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Zanulẹ̀ Malóye. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí ẹ fẹ́ pè mí pé yá sí account number, tàbí kẹ fẹ́ support mi for one thing or the other, kò dẹ̀ sí kọ́tẹ́ fún mi tó kéré, ení tere èjì tere adébítà lọ. 0214168704, GTB, Guaranty Trust Bank, William Tolúwàtúndánù. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí fẹ́ bá mi sọ one thing or the other, kẹ́ pè mí sórí zero, sorry, +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Bí mo ṣe wá wà ní Ìbàdàn báyìí báyìí, Nàìjíríà nọ́mbà tí mò ń lò lélẹ́yìí: 021, sorry, 08176034216, zero, sorry, +2 08176034216. Ẹ̀yin tó bá fẹ́ pè outside Nigeria, ẹ fi +234 síwájú ẹ̀, ẹ yọ 40 yẹn gbọ́dọ̀ lè mọ̀ bẹ́ẹ̀ máa ń pè Nàìjíríà. God bless you all. Ọmọ Yorùbá, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ah, abẹ́wà gbà mí ni ẹ fẹ́ yọ Olúbàdàn. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ ká pàdé ní comment section. God bless you all. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Làfàwọ́dá kẹ́yìn èèyàn wa, à ń lọ sí Kogi State lọ́la. Ẹ support mi, owó mọ́tò. Mo fẹ́ gbé bọ́ọ̀sì lẹ̀ fáwọn èèyàn wa kọ́ lọ, but àìtí nísìnyí báyìí, kọ́ bọ̀ tí sí lọ́wọ́ mi. Kojú òní tì yín o, because bí bàbá wa olóyè Sunday Igboho ṣe lọ sí Kogi, a gbọ́dọ̀ dáadáa wọn, èrò gbọ́dọ̀ pọ̀ sódà tó ń ta fẹ́ ṣe á tún lè lọ ju bá ṣe fẹ́ lọ. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ support wa fún owó mọ́tò apọ̀ tá à ń lọ. Gbogbo mass big crew la fẹ́ lọ, but àìtí rẹ̀ ní support from anybody. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, kẹ́ẹ̀ká ràn wá lọ́wọ́. Àsìkò tá a wà yìí, àsìkò tá a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation ṣì wà, torí lílọ tá à ń lọ yìí, Yorùbá Nation là ń bá lọ. Yes, awareness ni àti fún security, both Kogi, Kwara, gbogbo àwọn ìlú yẹn la fẹ́ lọ. Ẹ mọ̀ pé mi ì ní mọ́tò. Ká ní mo ti ní mọ́tò nsìn, gbogbo àwọn crew mi àtàwọn tájọ́ lọ ni màá gbé sẹ́yìn, bọ̀ mi tí ní mọ́tò. Mo pariwo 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 pé kẹ́yìn ìyá àti bàbá wa kẹ́ support mi, but èmi nígbàgbọ́ pé Ọlọ́run mọ bí ó ṣe ṣe nǹkan ẹ̀. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.